When I say crazy things dey happen inside Justice for Mohbad, just agree. 100% say.
So now, at the end of the day, you are confirming now that you
Ṣé Bukky tó lọ ṣe odindi WhatsApp chat tán falsify ẹ̀?
My people, finally, Sam Sejos has been released. E get one boy you wey they call Sam Sejos. The boy they carry, they shout up and down for Lagos, say Black Widow, Iyabo, Naikpa, especially Black Widow, Wunmi, Naikpa Mohbad, Naikpa. The boy, they say that Wunmi kpai Mohbad. The boy, they protest everywhere for Lagos. Say make police go arrest him. Say make police go arrest him. Say she know what happened to Mohbad. The guy was campaigning seriously. Before we go know what they happen, my people, the boy has been arrested. You don't pass 3 months now, 4 months or 5 months, they lock that boy up. Charge and not charge him. First of all, it's kind of kidnapping, they kidnap that boy. God no. No could leave that one side. To cut the whole long story short, we just find out saying a Black Widow, Mohbad wife, now arrest that boy to shut the guy up. They just release the guy. So the case is still ongoing. You see this justice, anybody will talk, they go arrest you. You know why? They want the case to buy down. If there's no skeleton in your cupboard and you not do anything, why are you arresting people? Why did Lagos police not do their job? Anyway, guys, I won't leave una. Make una watch this video by yourself from the beginning to the end. And I'll see you guys on my next video. Thank you.
So now, at the end of the day, you are confirming now that you have only just known Baba for 2 months. That is a big, big question mark on my reservation now about you. But there's one thing that you have collaborated in your submission since that you've been coming to Super Vibes that I've seen so far, right? Number one, we know that some people are holding Baba to ransom. There's something going on. And the fact that you said they call Baba, they call Baba, if he goes to a live show, I know that is true. I have been with Baba before. So I know the pattern. And you made mention of something that they called Baba to come up that platform yesterday. And you said the name of the person was Guresi that called Baba. That is the pattern. I know that is the statement of fact because I've been there, done it.
Okay, wait, you mean Guresi was the one that took Baba Mohbad to come to that platform yesterday?
She said Guresi called Baba that what are you doing there? You are in the wrong platform. Blah. She said it on Super Vibes on that platform. So now, that story, that's why I said something earlier that the only person that can touch light to this whole thing is Baba Mohbad. So show them it, yeah, for transparency and proper accountability. To wash yourself or be who you will say you are. Now, I thought you were that woman that spoke on that day, like I said. So I'm taking it back until I find that video and I'll come and compare and contrast your voice with that person that was talking on that day. So now, for all these things to put light, Baba needs to come out and address the public either way. However,
Please do. Please do before I sue you.
Who?
Get your facts right about the woman before I sue you for on that, because it's sue, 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 sue now.
Wait, wait, sue now, sue now, water, sue now, water.
Season of suing. Sue.
So we need clarification, right? Because now you said that Baba was shaking when they called Baba, and you make the reference to another Punch interview that Baba granted, that the way they called Baba, that you was next to Baba. And 2 days ago, again, you were next to Baba. You show camera that day, you show Baba, and Baba came on, later came on that live that day. So me, what you were saying, I know that you are speaking Baba's voice. I know that Baba is finding a way to come out of this cage. Baba is finding a way to get himself a freedom that he wanted. And how is he going to do it? He does not know. So please, Tell Baba that
I don't think I'll be able to answer that question because based on the context, same if you more, I don't really think I can answer that. But I can tell you that he's a very, very emotional person.
Do you know why I asked that thing, Papariano, and everybody here? If
Sister Shodamite, I'm sorry, I will not believe that. Baba is not emotional.
Ah,
Like. You are just coming in. We that knows Baba is telling you, Mba, mba mi nígbà. Auntie, ẹ má bínú.
Tóbìnrin ní mọ́mì àbí ọkùnrin, voice ọkùnrin mò ń bẹ̀.
Obìnrin ni wọ́n, obìnrin ni wọ́n o.
Hold on, ma.
Yes, mọ́mì.
Ẹ bá ti ń gbọ́ that's mọ́mí Monjọlá tó ń sọ̀rọ̀.
Okay, please, can I just ask her my question?
Mọ́mí, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kí n
Madam Adedoyin, leave me alone with your question.
No.
Ẹ jẹ́ kí n land.
Okay, all right. So please let me make a conclusion, okay? And I need to ask you a question.
Please let me land, let me land.
No, Adedoyin, no, Adedoyin, no, please, no.
Adedoyin, please let me land. Let me land.
Adedoyin, no, not come now, please.
Do you know why I asked that question?
Don't want that stress.
It's because
Ṣé Bukky tó lọ ṣe odindi WhatsApp chat tán falsify ẹ̀ to make a point to nail Genesis? How many things do you think they created? Bukky tó máa gbé witness wá. There is a lady that is in prison right now as we speak. She's an actress. Hey, kí lorúkọ bèbí yẹn? Fúnmi kíní kan ni Fúnmi ló ń jẹ́. Fúnmi, she's an actress. Ìgbà yẹn ó di yẹn ni àwọn former actress yẹn ni. Mi mọ iye tó promise. Eventually, she's in prison right now. Ńgbà tó máa gbé, she confessed that she was paid. Tó parọ́ ńgbà yẹn pé Genesis molest òun, ó dẹ̀ gba 6 million lọ́wọ́ tó fẹ́ bóun fi ṣe travel. Another, I no, fi wílẹ̀. Èèyàn tó wà Naija. Ńgbà tó máa padà gbé, everybody believe the story then now. Everybody believe the story. Ìgbà tó máa gbé, she confessed to the fact that I think she was offered 4 million. Just 4 million naira. What can she not do? What can she not do? We've seen records of her literally falsifying documents, falsifying voice notes, and all of those things. So she will do anything to just remain relevant, to keep this agenda, this evil agenda of them milking the public to enrich Baba. She will do anything, anything at all. And to like, she is thirsty. She has never done anything successful in her life. She needs something to even to feel important with her life. And of course, like every other time, she will fail. Clear. They did not hide it. Àwọn tó kù yẹn ló ponú to think that they are all looking, they are not looking for the same thing. It's always somebody that lost his child. They want to play emotions. But this man, see, we cannot, it's madness for you to tell me that I'm supposed to base my belief on emotions rather than basing my belief on what I am seeing. Because nǹkan táwọn justice of Mohbad ń ṣe nìyẹn. They want us to feel emotion. Why will somebody that lost his child not looking for justice for his own child? Ọmọ ológo, ọmọ ológo. Okay, we get that. But if we want to go by that, but we are seeing this man acting otherwise. We are hearing him saying otherwise. We are seeing his action. We see where his interest is. We see where the interest is. We see what he's focusing on. Ó ti ní bó ṣe fẹ́ settle down tó máa ní nǹkan, gbogbo nǹkan ó máa ń sọ pé gbogbo nǹkan tí Mohbad ò ṣe fún yín.
Ẹ má gbàgbé sáà pé Wùmí sọ pé bàbá yẹn ní pé tó bá ti kó bá gbọ́ nǹkan tó ń sọ tán pé gbogbo property fóun, òun á dákẹ́, òun á kó lórí social media. Tó bá ti gbọ́ nǹkan tó ń sọ, gbà pé property yẹn fóun ò ní gbà ló ṣe ń bá wọn fa wàhálà yìí. Gbogbo àwọn ẹbí ló ń bàjá náà, àwọn ẹ̀gbọ́n, àwọn àbúrò ẹ̀. Òun kò gbogbo nǹkan tó ń ṣe yẹn kò ní ìdí. Kódà ó fẹ́ bàbá ohun tó fẹ́ kíjọba ṣe, ọmọ kò Mohbad kọ́ mo kọ́ lọ bẹ̀rẹ̀ kọ́ lọ da acid sí dáyà ẹ̀ sọ́nù. Ó ń gbowó lọ, ń káṣe owó lọ ń tiẹ̀ ni.
Ó ti jẹ́ lé òrò, jẹ́ lé ogún, owó ló fẹ́ gbà.
Owó yẹn kọ́lé náà, ṣọ́ọ̀ṣì Kiri náà Ìkòdú náà ní jẹ̀dẹ̀.
So agenda tiẹ̀ nìyẹn. Kò dẹ̀ hide ẹ̀. So the biggest fools here are the rest of the people.
Ọwọ́ fẹ́ tí wọ́n gbé wa kúrò níbi àṣírí tí ń tú lọ.
Are the rest of the people.
No, àbá.
So now the problem now is that wọ́n ti wá fool àwọn people. Ẹ mọ̀ pé the only victim here aside from Mohbad is àwọn tó ń ṣe justice for Mohbad. Torí wọ́n kàn those ẹ máa wo show mi wọn mí bí àìkan, you will see people's mother lórí ọ̀rọ̀ lọ́rọ̀ tí wọ́n á máa ké, tí wọ́n á máa sunkún. They are playing on their emotions. Unfortunately, irọ́ ò kì í last.
Now they have run out of juice. Wọn ò rí nǹkan fi dè wọ́n mọ́lẹ̀ mọ́. Àwọn people yẹn ti ń já. Mo wo gbọ́ Papariano earlier this morning. Ó ń fi sára wọn bí wèrè ni.
Gidi gan, láti ìjẹta mo ti wà lọ́dọ̀ ẹ̀ nísàlẹ̀, ó fún wọn gan ni.
Shit. Ó ń fi sára wọn bí wèrè ni.
Kódà kóun náà bó ti kan ti tú lára ẹ̀, ó ti mọ̀ pé yes, àwọn ẹni yìí ó ń pè àwọn ni.
Most of the people, yes now. Gbogbo àwọn front runner yẹn tán ní fọ̀tán lè kan nọ́mbà tí kinní yẹn tí wèrè yẹn ṣì ń gùn wọn. All of them don calm down. They are thinking otherwise. They beginning to see this man because there are few of them who actually, they are not evil. They are just being fooled to believe all those manipulation.
Yes, thank you.
They are actually not.
Ọlọ́run fún kọ́ máa fi kíní lójú irọ́ ni.
So àwọn kan wà tẹ́ pé they genuinely was thinking they are looking for justice, and they put their time, their energy and their resources thinking that there is a way out. So they now being realized that they are being manipulated. So Otin, they are seeing him from a different perspective now. So Bukky àti Baba, they saw this. Baba ti ń tẹ́. Couple of them who are the mo ti gbọ́ ti fi sójú ẹ̀ gidi.
Yes, wọn jẹ́ fẹ́ ẹ̀kọ́ bẹ́ẹ̀ yẹn.
So to save Baba's house, I listen to Bukky tó ti ń wá fún Muyiwa nísìn.
Ẹ má lọ gbọ́ òun.
Now, one of the things that you will see that Bukky does is that
Ó mọ̀ ọmọ máa wá fún Múyìwá, ṣe mọ̀ pé ló mú Múyìwá wá, ó fẹ́ da sórí ẹ̀rọ síta.
she does not want anybody to have a place in Baba except herself. Tẹ bá wo trend gbogbo àwọn tó ti wá fún, àwọn tó dàbí kán bẹ̀rẹ̀ sí ní ìgbà tí Kúdí lọ sí Naija tó lọ sí bàbá wà pẹ̀lú ẹ̀ tó ń ṣe fídíò tó ń ṣe gbọ́n, ìgbà yẹn ló ti kọjá yìí ẹ̀. Ṣé mọ̀ pé gbà tó ti Naija yẹn dé, ó wá tẹ́ ni lọ̀rọ̀ Skindles fi wáyé.
Òun ló sọ ní blogger Yama Egg.
Anybody, yes now.
Yama Egg ló fún bàbá.
Nígbà tí bàbá lọ jẹ iṣu àtẹyin lọ́dọ̀ ẹ̀, yes. Let's not forget pé bàbá yìí gan ó ti wá fún rí. And why? Because ó program ẹ̀ in a way. Kudi náà wá realize pé ó ń gbọ́ sí Kudi náà lẹ́nu. That was the first time tó mọ̀ pé Kudi náà ń bá a sọ̀rọ̀, Kudi dẹ̀ ń sọ fún un pé ṣe báyìí, ṣe báyìí. Nígbà tó lóun rán lọ sórí òkè tí Kudi ti rán kó lọ ṣe nǹkan míì, I think that was then Kudi was arranging for Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ fún lódì èmi mo arrange Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀, ìwọ ló arrange ẹ̀. Ṣé you get? So she disarm people. The same thing with Bossman. Anyone that is getting close to the man. So Bukky's agenda is not Mohbad. Bukky's agenda is Baba Mohbad. Every other person are the dumb dumbass that they thinking that they are fighting for the same cause. They are not fighting for the same cause. So now, gbà tó ti wá ń jó tẹ̀, no, make it make sense for somebody to wọ́n máa ń sọ̀rọ̀ ó dà kí wọ́n mọ̀ púpọ̀ nínú àwọn people yẹn. So they are playing on their intelligence so good. How can somebody tell you to your face pé pathologist tẹ́ ẹ sanwó fún, tẹ́ ẹ fowó gbà, said that he cannot disclose the results to you, he has to take it to court? Is it the court that ordered the test? No. You are the one who said you want to do your own private test. How can your pathologist now tell you ìwọ tó sanwó fún? Ìyàgbá ẹ lèmi ti mọ̀ pé wèrè ti wà nínú ọ̀rọ̀ yẹn, and the dumb people believed it. So good luck to them. Now it becomes a question of time. Ọjọ́ kan, ọjọ́ kan ṣáà, ọjọ́ kan. Unfortunately for them, ọjọ́ díjọ́ kan báyìí, mo gbọ́ pé wọ́n ní inconclusive ní test. I was listening to Bukky. All of a sudden, Bukky start coming for the pathologist. So how many people will you come for? Pathologist now is evil. We know that's why I was against Wunmi doing DNA test then. Nígbà tó kọ́kọ́ ń drag wàá ṣe DNA, ò ní ṣe DNA, because the point is not the DNA. The point is tó bá lọ ṣe DNA yẹn, kán lọ ṣe ní junction under bridge Oṣòdì, kí gbogbo 2 million people kó gather báyìí, kán máa fi draw sample yẹn, kán fi test yẹn lójú everybody. They will still fault it. So there is no point. If they can fault the pathology test, the toxicology and the autopsy that they did with their own money, with their own experts, ṣé ti DNA Wùmí gbà ẹ mọ̀ kí gbà yẹn ló di ẹ̀ tó bá ti yà á lọ ṣe test ẹ̀, and people are saying ẹ kí Wùmí lọ ṣe now at least to vindicate herself. No, it's bullshit. This man, ìwọ ló fẹ́, ìwọ ló request test, ìwọ ló yẹ kó ensure how it will be done. You are going online blackmailing the girl. Meanwhile, you are not making any effort to get the DNA, and people are saying she should go and do it for herself. How does that make sense? Now look at it. Ṣé kó lọ ṣe fúnra ẹ̀ gbà yẹn, ṣáwọn tán lè fault test táwọn fúnra wọn sanwó fún, ṣáwọn náà fẹ́ validate DNA Wùnmí? So now they've run out of option. Wọ́n ti run out of option ní ìsìn. Àwọn tó ń dáwó fún wọn, wọ́n ti bẹ̀rẹ̀ sí realize pé ẹ wá o, Ó dàbí pé nǹkan kan náà kọ́ la jọ ń wá o, wèrè ni bàbá yìí o, kò wá justice o, wọ́n kàn ń lò wá ni o, wọ́n kàn ń mú wa mọ́lẹ̀ ni o. So of course people have started leaning back, people have started asking for questions. They are demanding a statement of account. Ọ̀rẹ́ mọ̀ kọ́kọ́ statement of account yẹn, wọ́n kọ́kọ́ pa náà ìgbà yẹn tí bàbá wa ṣe show legal kan lórí TikTok. When those people were asking, tó ní wọn ò lè release the statement until tí pathologist bá reveal the result in court. Báwo ló ṣe jọra wọn? That's why I said they wọ́n mọ̀ pópó ní làwọn people yìí, and they are treating them as such. So now the pathologist is out. So why am I saying this? The idea is that if this thing gets to conclusion, two things will happen. Àwọn tó ń support wọn will be their biggest enemy because they will realize that they have been fooled all along. Wọ́n á wá fún wọn big time. No, number two is that ọ̀nà jẹ́ máa dí. So we always need something to bring up to create a delay tactics, because the idea bí baba Mohbad ṣe lè máa rówó is to elongate this matter continuously. That's why it's not uncomfortable with the boy sitting down in the morgue for 2 years. Different people coming with knife and scissors to cut parts for test. It doesn't do him anything. Àwa tá a bí Mohbad gan. Every time I think about this old autopsy, toxicology, it bitters my heart. If you know what it takes to carry out this thing, not to think of somebody tó wá ṣe lẹ́ẹ̀mejì lára ẹ̀, they will tear him in pieces. And it's okay for the man. Like I said, Mohbad means nothing to him. Nothing. Flip the place of emotion, because most people who are being fooled are being because they are thinking from the place of normalcy. Pé abiyamọ, eléyìí ò ń ṣàbíamọ. Kò ń ṣe abiyamọ, eléyìí na straight up business person. And you can clearly see Mohbad is profitable to him in death than being alive. So there's no way he wants to be looking for justice for who killed him and what killed him. So Bukky àti ẹ̀ àwò ni wọ́n. Although egbìnrin ọ̀tẹ̀ náà ni wọ́n sì máa tẹ́ o. Wọ́n sì máa tẹ́ o. And tẹ́lẹ̀tẹ́lẹ̀ mo máa rò pé Bukky máa show bàbá pẹ́pẹ́, but more than likely bàbá yẹn náà mo ti rí pé actor ni Maradona ni mi ìmẹ́ tó máa win náà méjì, because bàbá lè ṣiṣẹ́ nkì Bukky, because bàbá na highest bidder ló fi ń operate bí tó bá ti ń yọ ni. Do you see how many manipulation he has played, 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 played? Now every other person ṣe pé ó ti ṣẹ́ǹkì every other person. Àwọn GH Radio bọ̀bọ̀ dìdìrín kan Ghana yẹn, wọ́n ti ṣẹ́ǹkì gbogbo wọn. Any other person that seems that he has a voice, wọ́n ti ṣẹ́ǹkì ẹ̀ láti ṣẹ́ǹked anybody. Bukky needs Baba to be exclusive so that àárín yẹn ò ní hàn ta. And of course she's thirsty. She has never done anything successful in her life. She needs something to even to feel important with her life. And of course, like every other time, she will fail. She will fail. So gbogbo eléyìí tán ẹ ń gbé gbogbo bàbá, how many people ẹ̀yin tẹ́ ẹ̀ mọ̀ Bukky lẹ́ ń pè léèyàn, ẹ̀yin tẹ́ ẹ̀ mọ̀ Bukky, ṣé Bukky tó lọ ṣe odindi WhatsApp chat tán falsify ẹ̀ to make a point to nail Genesis? How many things do you think they created? Bukky tó máa gbé witness wá. There is a lady that is in prison right now as we speak. She's an actress. Hey, kí lorúkọ bèbí yẹn? Fúnmi kíní kan ni Fúnmi ló ń jẹ́. Fúnmi, she's an actress. Ìgbà yẹn ó di yẹn ni àwọn former actress yẹn ni. Mi mọ iye tó promise. Eventually she's in prison right now. Ńgbà tó máa gbé, she confessed that she was paid. Tó parọ́ ńgbà yẹn pé Genesis molest òun, ó dẹ̀ gba 6 million lọ́wọ́ tó fẹ́ bóun fi ṣe travel. Another, I no, ìfi wílẹ̀ èèyàn tó wà Naija. Ìgbà tó máa padà gbé, everybody believe the story then now. Everybody believe the story. Ìgbà tó máa gbé, she confessed to the fact that I think she was offered 4 million. Just 4 million naira. What can she not do? What can she not do? We've seen records of her literally falsifying documents, falsifying voice notes, and all of those things. So she will do anything to just remain relevant, to keep this agenda, this evil agenda of them milking the public to enrich Baba. She will do anything, anything at all. And tó bá dance ló máa fall fún. At the end of the day, Justice is not served anywhere else other than the court. Now the test result is out. The government have done their own. You people say it is Wunmi that paid them. They really, if I'm Wunmi, I will be feeling very proud because they really always read that girl to be that influential. Now Wunmi pay Lagos State government. Now you have done your own. It's the same thing. Now you say your own pathology itself na fake. Now the idea is to, why is she attacking Muyiwa? Because Muyiwa is the one that has power of attorney. You think she doesn't know what she's doing? Tó bá tún knock Muyiwa. Now Muyiwa is not kì í ṣọ̀tá wọn. Muyiwa is just a sacrificial animal. For to still be relevant for Baba for not to ṣẹ̀sín right now, they need somebody to blame. Because ẹ̀sìn bàbá ti wà ńlẹ̀. The people who have been dáwó, tó ń dáwó fún wọn, tó ń jà fún wọn, tó ń sunkún fún wọn láti ọjọ́, wọn ti ń rí pé àwọn people yìí wáìnì wa ni. So it has to be the whole thing. Tẹ́lẹ̀ yà tí wọ́n hàn ta ní ìsìn pé ẹ̀ tí ẹ̀ sanwó pathology, autopsy dẹ̀ ṣe and all of those, the story no align. They need somebody to be blamed. Muyiwa is the closest victim to use for that. So if you see her coming for Muyiwa now, is to just wọ́n kàn fẹ́ dalẹ̀ lórí ni, to just make Baba look good. Baba tẹ́yìn rí yẹn, do you think that man can be wired anyhow against his wish? No. For what? For God's sake, Muyiwa is in the US. Baba is in Nigeria. Most of the operations are in Nigeria. How many influence does Muyiwa have over anything? Will Muyiwa do anything against Baba's wish or without his knowledge? No. The idea is to look for somebody to blame so that Baba will escape the ẹ̀sìn odò ẹ̀sìn tó ti rọ̀lẹ̀, tó ti ṣúlẹ̀ yìí. Unfortunately, it's just for a time. Like I said, it's a delay tactics. Tó bá yá, of course, ṣe mọ̀ kí wọ́n decamp ara wọn ni unknowingly. Muyiwa too will be out of the scene because they will fade him out. Again, like I said, he doesn't want anybody to have that much influence. Àtúnṣe kí bàbá tó bá gba power of attorney lọ́wọ́ Muyiwa, ta ló máa gbé fún? In the first place, in an ideal situation, you have two lawyers. You have a senior advocate of Nigeria on your corner fighting for you. How is the power of attorney assigned to another person? I would have thought that the power of attorney will be given to your legal representative. Why is the power of attorney not given to SAN Shittu? Now, they will decamp Muyiwa now. And your way, I'm a line here. Just to save Baba. And then, what next? They bring in new narrative. The bottom line of this new narrative now is ẹ̀dá 1.5 million of any. So now, gbogbo story, gbogbo voice note wèrè nísìn, it will boil down to wọn á tún dáwó láti tún fi gbé yẹn lọ. They will go back and forth, back and forth, back and forth, back and forth. They will convince some mugun. Wọn á tún dáwó fún yẹn. Wọn á tún lọ. Wọn wá tún ní fídíò kan, fídíò kan, fídíò kan. Nǹkan kan máa wá ṣẹlẹ̀ tí fídíò yẹn náà wà tún ní jáde ọ̀ kí ó yẹ pé rubbish ni, kò tún ní valid. That's the same way Yomi claim, yeah, there was a video tó ń dáwó fún tó di 3-minute video just to save face. They make Adura the victim. Wọ́n gbé lẹ̀. The same strategy, they are just recycling it. It's a delayed tactics to just continue to make this matter long, raise fund, enrich Baba, and always make him look there like a victim. That man is not a victim. I've said it before, I repeat it again. I'm not sorry me for fún yàrá anybody. That man knows what killed his son. If he's not part of the killer, he knows the killer. And until we come to that point where we are ready to face it the way it is, we are a joker. Ẹ ṣé, ẹ káàárọ̀.